A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a ní òní ọjọ́ Ẹtì, ọjọ́ 11 nínú oṣù kẹjọ ọdún 2023. Bẹ́ẹ̀ là ń kí yín káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ èyí tí à ń gbọ́ láti Diocese Ọ̀ṣun, Anglican Communion Church of Nigeria. A ó máa gbé kókó tó wípé rìn nínú ìgbé ayé ọ̀tun wò lónìí. A ó kà láti inú ìpísẹ́lì Paul sí àwọn ará Róòmù orí 6.
Ǹjẹ́ àwa ó ha ti wí kí àwa kí ó ha jókòó nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i? Kí a má rí àwa ẹni tí ó ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó ha ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti baptisi sínú Kristi Jésù, a ti baptisi wa sínú ikú rẹ̀? Ǹjẹ́ a fi baptismu sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn ní ọ̀tun ìwà. Nítorí bí a bá ti sọ wá pọ̀ pẹ̀lú rẹ̀ nípa àfarawé ikú rẹ̀, a ó sì sọ wá pọ̀ pẹ̀lú nípa àfarawé àjíǹde rẹ̀. Nítorí àwa mọ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí a má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Nítorí ẹni tí ó kú, ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú, àwa gbàgbọ́ pé àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀. Nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, kò ní kú mọ́, ikú kò ní pa lórí rẹ̀ mọ́. Nítorí ikú tí ó kú, ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan. Nítorí wíwà tí ó wà láàyè, ó wà láàyè sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín bí òkú sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipa lórí yín, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Rírìn nínú ìgbé ayé ọ̀tun. Rìn nínú ìgbé ayé ọ̀tun. Ìgbé ayé ẹ̀ṣẹ̀ jẹ́ ìgbé ayé tí ó wà nínú ìgbèkùn. Èyí túmọ̀ sí pé kò sí àlàáfíà àti gbogbo oore ọ̀fẹ́ Ọlọ́run fún ẹnikẹ́ni tí ó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ẹ̀kọ́ tí a kà lónìí ó ṣe àwàjinlẹ̀ yékéyéké ìgbésí ayé ẹ̀tàn tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé lónìí, àní àwọn ìdílé Kìrìsìtẹ́nì pàápàá wọn kò yọ kúrò níbẹ̀. Dídi òkú sí ẹ̀ṣẹ̀ túmọ̀ sí òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ohun tí ó ṣàjòjì ni láti rí Kìrìsìtẹ́nì tí ó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀. Àwọn àtúbọ̀tán gbígbé nínú ẹ̀ṣẹ̀ wúwo púpọ̀ púpọ̀. Dídi ẹrú ẹ̀ṣẹ̀ láì yẹ fún oore ọ̀fẹ́ Ọlọ́run, bíbọ́ sínú oko ẹrú òfin àti dídi ẹrú ikú. A kò gbọdọ̀ gbàgbé pé Paul Àpọ́stélì níbí yìí ó ń bá ìjọ Róòmù sọ̀rọ̀, kì í sì ṣe aláìgbàgbọ́. Gẹ́gẹ́ bí Kristi ṣe ń bá ìjọ Kìrìsìtẹ́nì òde òní sọ̀rọ̀, Kristi nírètí pé dídi àtúnbí nínú rẹ̀ yóò yọrí sí gbígbé ìgbé ayé pípé tí a ti rà padà nínú ẹ̀mí. Rántí ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ nínú Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 tó wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, àwọn ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo di ọ̀tun. Ará nínú Olúwa, ohun tí à ń sọ lówùúrọ̀ yìí pé kí a gbìyànjú láti rìn nínú ìgbé ayé ọ̀tun. Ohun tó túmọ̀ sí ni pé ẹni tí ó yóò rìn nínú ìgbé ayé ọ̀tun á ti máa rìn nínú àwọn ìgbé ayé kan tó tàbùkù rẹ̀ tàbí tí ò fi ògo fún irúfẹ́ ẹni tó jẹ́ àbí ibi tó wà. Tí a bá sọ pé ká rìn nínú ìgbé ayé ọ̀tun, ẹni tí ó rìn nínú ìgbé ayé ọ̀tun gbọ́dọ̀ ti fi ayé rẹ̀ yọ̀ǹda ohun gbogbo fún Kristi Jésù. Ẹni pé yóò ní ẹnìkan tí yóò máa tẹ̀lé, yóò ní ẹnìkan tí yóò yọ̀ǹda fún. Ohun tó bá sọ ni pé ẹnikẹ́ni tó bá tún gbégbé ayé ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn, kí ló ṣe é? Irú ẹni bẹ́ẹ̀ wà nínú ìgbèkùn ikú, ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn ìdààmú, Ìgbèkùn wàhálà. Mo gbàdúrà pé lórúkọ Kristi, ẹ̀ṣẹ̀ kò ní ní ipa lórí ayé wa mọ́.
Àmín. Ará nínú Olúwa, à ń rọ̀ wá lówùúrọ̀ yìí, jẹ́ kí ìgbé ayé rẹ tó o bá pera rẹ ní onígbàgbọ́ nítòótọ́ kó yàtọ̀ sí ti aláìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ bá a ti wí ní àná fún pé kò gbọdọ̀ nípa lórí ara wa, torí pé a sí lábẹ́ ègún ẹ̀ṣẹ̀ mọ́, a ti di ẹ̀dá tuntun. Ìhùwàsí wa tàtijọ́ ó ti kọjá. Ìgbé ayé wa gbọdọ̀ jẹ́ èyí tó farajọ ti Kristi Olúwa wa. Nínú àwọn ìṣesí wa, a gbọdọ̀ rí i pé ọmọ Ọlọ́run ni ẹni yìí ń ṣe. Níbi tá a ti ń tajà, lẹ́nu iṣẹ́ wa, àwa òṣìṣẹ́ ìjọba, àwa tá a ní ọjà ní agbègbè wa, nínú ilé, nínú ọkọ̀ tá a bá wọ̀, àwọn èèyàn gbọdọ̀ rí ọ̀rọ̀ ẹnu wa kán sọ wípé ọmọ Ọlọ́run ni lágbájá jẹ́. Ìgbé ayé rẹ̀ gbà kan ti yàtọ̀. Ibi tá a mọ̀ tó máa ń lọ tẹ́lẹ̀ tó ò lọ mọ́, wọ́n gbọ́dọ̀ béèrè pé kí ló ṣe ọ́. Ó gbọ́dọ̀ sọ wípé mo ti di ẹ̀dá tuntun, mo ti di àtúnbí, mo ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nìyí, ṣùgbọ́n ọ̀rọ̀ wípé ọ̀nà sí ìgbàlà, gbígbé ìgbé ayé ọ̀tun. Ohun tó ti ń wù níwà tí ò dára tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ kúrò nínú rẹ̀. Ohun tó ti ń sọ tí ò bá títí àwọn onígbàgbọ́ mu, àwọn ọ̀rọ̀ àlùfànṣá, ó gbọ́dọ̀ dákẹ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Irọ́ pípa, ó gbọ́dọ̀ fi sílẹ̀. Olè jíjà, ó gbọ́dọ̀ fi sílẹ̀.
Ká mú nǹkan mọ́kan, ká mú yàgò fún.
A gbọ́dọ̀ fi ọ́ sí ipò pípé a fi ọmọdébìnrin tì ọ́ kó sì wà bẹ́ẹ̀ bá a ṣe bá.
Ẹ rí i pé síwájú sí ẹnìkejì mi, ẹ rí i pé ẹlòmíì tán bá fún lẹ́yìn, kò ṣeé jíjẹ, ṣùgbọ́n yóò pọ́n èpo ẹ̀là.
Ẹ mọ̀ kó funfun sí.
Ìgbé ayé ọ̀tun.
Ìgbé ayé wa gbọ́dọ̀ yàtọ̀.
Ká rìn nínú ìhun tí o gbé lọ́wọ́. Àwa tá a gbé Jésù Kristi lọ́wọ́, a gbọ́dọ̀ rìn nínú ìgbé ayé Jésù Kristi.
Ìgbé ayé wa gbọ́dọ̀ yàtọ̀. Jésù. Yóò dára fún yín.
Àmín lórúkọ Jésù. Ará, bàbá tó ń gbọ́ mi, màmá tó ń gbọ́ mi, má sọ pé tiwa là ń sọ yẹn, má sọ pé ọ̀rọ̀ wa ni, ọ̀rọ̀ Jésù. Tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ ti Kristi, tó bá jẹ́ pé lóòótọ́ lòun lé ìjọba ọ̀run láti lọ, òun náà gbé ìgbé ayé tí Kristi là kalẹ̀ fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ràn wọ́n lọ́wọ́ Olúwa.
Àmín.
Kí a lè jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Fún wa ní orí ọ̀fẹ́ rẹ.
Àmín.
Bí a ti yọ̀ǹda yíwa fún ọ, ká lè rìn ní ìlànà rẹ.
Àmín.
Sí ògo orúkọ rẹ.
Àmín.
Nípasẹ̀ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Lórúkọ Kristi, ohun gbogbo tó jẹ́ ẹtì nínú ayé rẹ lónìí, Ọlọ́run yóò mú kúrò.
Àmín.
Ó sì rí àánú gbà.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àlàáfíà fún yín.